Pẹ̀lú ọ̀rọ̀ tí gbajúgbajà òṣèrébìnrin ni tí ó ní ẹ̀bùn iṣẹ́ tíátà dáadáa, ìyẹn Dayọ̀ Amusa, pẹ̀lú ọ̀rọ̀ tó lọ kọ sórí ẹ̀rọ ayélujára, ó dàbí pé wọ́n ti fàyè hàn ọmọbìnrin náà. Bẹ́ẹ̀ ni wọ́n ti fi òṣèlú hàn, tó sì ti dalẹ̀ nídìí òṣèlú. Pẹ̀lú bí Dayọ̀ Amusa bó ṣe lọ jẹ́ kó di mímọ̀ wípé ẹ̀tànjẹ, ìdàlẹ̀ àti àwọn nǹkan burúkú bẹ́ẹ̀ ó ti pọ̀jù nínú òṣèlú Nàìjíríà, àti wípé alágbára nìkan ìní ó lè lọ torí ẹ̀ bọ inú òṣèlú orílẹ̀-èdè Nàìjíríà. Lọ́jọ́ Àìkú tí í ṣe ọjọ́ Sunday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ kẹta nínú oṣù karùn-ún ọdún tá a wà yìí, the 3rd of May 2026, ní Dayọ̀ Amusa ni ó lọ gbé ọ̀rọ̀ náà sórí ẹ̀rọ ayélujára. Níbẹ̀ ni ọmọ bíbí ilẹ̀ Ìjẹ̀bú ní ìpínlẹ̀ Ògùn náà ó sì jẹ́ kó di mọ̀ wípé òṣèlú Nàìjíríà àfagbára wọ̀ ni o, àti wípé ọmọlúàbí kò fi bẹ́ẹ̀ pọ̀ láàrin àwọn olóṣèlú orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní níṣe ni wọ́n máa bẹ́ẹ̀ jẹ, tá máa bẹ́ẹ̀ mu, tí wọ́n bá fẹ́ yín, ṣùgbọ́n tí wọ́n yóò lọ máa dalẹ̀ lẹ́yìn ẹ̀. Dayọ̀ Amusa ní bí èèyàn bá lòun fẹ́ jáde du ipò kan tó lọ rí àwọn àgbààgbà ẹgbẹ́, ó níṣe ni wọ́n máa fòǹtẹ̀ lu èèyàn, tínú èèyàn yóò máa dùn, tí wọ́n yóò tún máa pèèyàn ní honourable tàbí ipò téèyàn bá fẹ́ dì, pé èèyàn ti wọlé láì tí ì dìbò. Ṣùgbọ́n tó jẹ́ pé tó ní bàbá ti jẹun nílé onítọ̀hún tán, níṣe ni àwọn tó ti yin òun, tó ti lóun ní òun yóò jáwé olúborí, ni wọn yóò tó gbalẹ̀ alátakò lọ, tí wọn yóò tó lọ jẹun níbẹ̀. Dayọ̀ Amusa ní gbogbo eléyìí ẹni ó burú jáì, tó sì ní lẹ́yìn tí wọ́n bá fowó gba fọ́ọ̀mù tán, tó tó fowó fún àwọn àgbààgbà ẹgbẹ́ lówó, níṣe ni wọn yóò tún dalẹ̀ irú ẹni bẹ́ẹ̀. Dayọ̀ Amusa ní gbogbo irú nǹkan báyìí ó ń jẹ́ kí agbo òṣèlú orílẹ̀-èdè Nàìjíríà kó di nǹkan tí ọ̀pọ̀ àwọn èèyàn tó jẹ́ ọmọlúwàbí kí wọ́n máa sá fún, tí Dayọ̀ Amusa tó sì wá kéde o wípé òṣèlú orílẹ̀-èdè Nàìjíríà ó ti di ẹ̀tànjẹ àti màgòmágó. Bó tilẹ̀ jẹ́ pé kò sẹ́ni tó mọ̀ bóyá Dayọ̀ Amusa bí ó yọ gbé ìgbà ìdìbò kan ni tàbí bóyá wọ́n ti lù ní jìbìtì, ṣùgbọ́n tó pé èèyàn tá gbọ́ ọ̀rọ̀ tó sọ yìí tí wọ́n ń jẹ́ kó di mọ̀ pé ó dàpọ́n ti fàyè hàn nídìí òṣèlú, àti pé ó dàbí pé àwọn kan ti gbowó lọ́wọ́ ẹ̀ wípé wọn yóò fún nípò tí wọ́n wá já kulẹ̀. Ṣáà nínú ìròyìn míì tó jọ, gbajúgbajà òṣèré bìnrin ní Fọlúkẹ́ Dáramọ́lá, òun náà ti wọnú òṣèlú báyìí o. Bẹ́ẹ̀ ló ti lọ́ọ́ fi mílíọ̀nù 10 náírà, ₦10 million, ó ti lọ́ọ́ fi gba fọ́ọ̀mù láti díje du ipò aṣòfin tí ó ṣojú ilé agbègbè Ìsọlọ̀ àtòṣòdì nílé ìgbìmọ̀ aṣòfin kékeré làbújá, nínú Ìsọlọ̀ Òṣòdì Federal Constituency. Bẹ́ẹ̀ ẹni Fọlúkẹ́ Dáramọ́lá ló ti ṣèlérí pé bóun bá ti wọlé, òun yóò mú ìgbà ọ̀tun, òun yóò mú bá gbogbo ìjọba ìbílẹ̀ Òṣòdì, Ìsọlọ̀ àti agbègbè ẹ̀ pátápátá.